Koiki Media, bringing the world closer to your doorsteps. Today is the 22nd of December 2022. Àsíá Yorùbá Nation náà ni ẹ̀ ń rí, òun ló tóbi lẹ́wọ́lẹ́wọ́ yìí. Àwọn èrò tó wà ń bí wọ́pọ̀. Eléyìí sọ fún wa pé àwọn èèyàn wa ti ṣetán láti gba ilẹ̀ wọn pátápátá. Ìyẹn ilẹ̀ Yorùbá Nation, wọ́n ti ṣetán. Orí olókun ni ẹrí tí àwọn èèyàn wa náà tún ń gbé.